Ìtàn akọni ìgbàgbọ́ títòní náà ni a ti mú wá ohun tí ọkùnrin tí ń ṣe Ébẹ́lì, ọkùnrin àkọ́kọ́, ẹni tí ó kọ́kọ́ wu ta lè sọ pé ó kọ́kọ́ wu Ọlọ́run, tí ìgbé ayé rẹ̀ tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn, ṣùgbọ́n tó jẹ́ wípé ayé kórìíra rẹ̀, arákùnrin rẹ̀ kórìíra rẹ̀, wọ́n sì ṣekú pa. Tẹ́yin bá jẹ́ olóòótọ́ ènìyàn, bẹ́ẹ̀ni jẹ́ ẹni tó ń sin Ọlọ́run, bí wọ́n tiẹ̀ ń ṣe inúnibíni sí yín, bí wọ́n tilẹ̀ ń bá yín jà, bí wọ́n tilẹ̀ gbógun tì yín, síbẹ̀ ìgbé ayé yín jẹ́ ìtẹ́wọ́gbà. Eléyìí gangan náà ni olórí ayọ̀ wa. Bí ìgbé ayé wa bá ti jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, a jẹ́ pé àwa ti ṣẹ́gun, a sì ti borí. A ti wà ní abala bòmíì níbi tí a ti jọ máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé tàbí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé. Lónìí, wọn kì í ṣàlejò mẹ́rin pé lọ́pọ̀ ìgbà wọn máa ń sọ ìránṣẹ́ Ọlọ́run alààyè tájọ máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn náà, wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi. Àwọn náà ni olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ ṣe olóòtú, ẹ kúlé, ṣàlàáfíà làbá yín.
Àdúpẹ́.
Ẹ̀yin ará ilé, ṣàlàáfíà làwà, ó mọ̀ tọ́jọ́ mẹ́ta kan.
Ẹ tiẹ̀ kú kí wọ́n kú ọdún tuntun, ó dàbí pé
Àmọ̀kú ọdún tuntun àti ìbára sọ̀rọ̀ lọ́dún Ẹ̀yin ará ilé, àmọ̀kú ọdún tuntun o.
àbí.
Mo gbàdúrà pé ọdún ayọ̀ la máa ṣe ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé abẹ́ẹ̀sì máa mú àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ tàbí àwọn ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé wá sí tí ìgbọ́ àwọn ènìyàn wa. Pẹ̀lú abala tí ó kọjá lọ lẹ́ẹ̀kan, a ṣẹ̀fi eléyìí kún ní ọ̀sẹ̀ tí ó kọjá pé kí àwọn kí ká lè máa kẹ́kọ̀ọ́ síwájú àti síwájú sí ìgbé ayé àwọn akọni ìgbàgbọ́ nínú ìtàn wọn, irú ìgbé ayé wo náà gbé, bó náà ṣe wu Ọlọ́run, kí ni àwọn ìlàkọjá wọn, kí ó lè jẹ́ ẹ̀kọ́ fáwa náà, kó lè jẹ́ ìwúrí fún wa, kó lè ràn wá náà lọ́wọ́ pé bí àwa náà bá lè súré ìgbàgbọ́ ọ̀hún pẹ̀lú láì ṣiyèméjì, láì wo ọ̀tún tàbí wo òsì, pé àwa náà á ní ìsinmi ológo bí àwọn náà ti ní ìsinmi ológo. Ébẹ́lì ni ẹni tí a mú ìtàn rẹ̀ wá. Ìtàn rẹ̀ ò fi bẹ́ẹ̀ lọ títí nínú ìwé mímọ́. Ọ̀rọ̀ rẹ̀ dàbí Énọ́kù tí a mú wá ní ọ̀sẹ̀ tí ó kọjá, tó jẹ́ wípé láàrin bí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run bí ẹyọ kan tàbí méjì ni a kàn mú wá pé Énọ́kù sì bá Ọlọ́run rìn, òun kò sì sí mọ́. A sáà mọ̀ wípé Járédì ní bàbá rẹ̀, òun náà sì bí Mètúsẹ́là, ṣùgbọ́n ó bọ́ Ọlọ́run rìn, òun kò sì sí mọ́ torí pé ó wu Ọlọ́run, Ọlọ́run sì mú lọ. Bẹ́ẹ̀ náà ni Ébẹ́lì yìí tí láàrin ẹsẹ̀ ọ̀rọ̀ bíi mélòó kan, bíi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run bíi mẹ́fà lásà àti rí ìgbé ayé rẹ̀ pé ó jẹ́ àbúrò Káínì, ó jẹ́ ọmọ Ádámù wéfà, ṣùgbọ́n ó gbé ìgbé ayé kan, kankan sì tẹ̀lé. Àwọn méjèèjì jọ rúbọ fún Ọlọ́run, ẹbọ rẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà. Ṣé ẹbọ rẹ̀ tó wá jẹ́ ìtẹ́wọ́gbà tó wá yẹ kó la ikú lọ bí? Kí ló mo kàn fẹ́ kẹ́ bá mi pẹ̀kẹ́ lù. Ẹ̀kọ́ wo la rí kọ́ káwọn èèyàn wa náà lè rí kẹ́kọ̀ọ́ nínú ìgbé ayé Ébẹ́lì, ẹni tí ó kọ́kọ́ tọ́ ikú wò, tó jẹ́ pé òun gangan ìṣekúpani àkọ́kọ́ tó ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé, orí Ébẹ́lì ni. Ọ̀fọ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe lórí ilẹ̀ ayé, orí Ébẹ́lì yìí ni. Ṣé ó yẹ kí ẹni tó gbègbè ayé tó wu Ọlọ́run, tí ó tẹ́ Ọlọ́run lọ́rùn, tó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run, ṣé ó yẹ kó la irú ìṣòro bẹ́ẹ̀ kọjá?
Ẹ ṣe olóòtú. Ẹ tá a bá wo ìgbé ayé Ébẹ́lì, Ọlọ́run fi po òwe fún wa ni. Òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe nǹkan tó dáa, tó kọ́kọ́ ṣe rere. Lọ́dọ̀ tí Ọlọ́run ló kọ́kọ́ ṣe rere. Òun ló kọ́kọ́ tan ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ sì máa ń bí òkùnkùn nú. Kò síbi tí ìmọ́lẹ̀ ti dé tí òkùnkùn kò ní fẹ́ gbérí. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ ló máa ń borí òkùnkùn.
Ló máa ń pa òkùnkùn lẹ́nu mọ́.
Ìmọ́lẹ̀ máa ń dẹ́rù ba òkùnkùn ni. So ibi tí ìmọ́lẹ̀ bá, tí òkùnkùn bá wà, tí ìmọ́lẹ̀ bá yọ báyìí, òkùnkùn máa ń sá ni. Torí ẹ̀ nígbà tí Ébẹ́lì ṣe rere tó ṣèfẹ́ Ọlọ́run, inú bí Sátánì. Ébẹ́lì dàbí Jésù àti Sátánì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan wípé Jésù nígbà tí Jésù kú náà, ó fẹ́ fara jọ bí Ébẹ́lì, Ébẹ́lì ṣe kú. Jésù ló kọ́kọ́ ṣe nǹkan téèyàn ò ṣe rí, tí wọn ò gbọ́ rí nílẹ̀ Ísírẹ́lì, pé ká pa gbogbo òfin Ísírẹ́lì dà. Ó sọ pé ẹ ní lọ sí Jerusalem àbí òkè nì láti lọ jọ́sìn mọ́. Ó ní ẹni tó bá máa jọ́sìn, ó máa jọ́sìn nínú òtítọ́ àti nínú òdodo, nínú ẹ̀mí àti Torí ẹ̀mí Ọlọ́run.
nínú ẹ̀mí àti torí ẹ̀mí ni Ọlọ́run.
Ó yẹ àwọn èèyàn lọ pé ṣé wọn ò ní lọ sí Wailing Wall mọ́? Ó ní ògiri tá máa ń pè ní Wailing Wall ní Jerusalem, táwọn ọmọ Ísírẹ́lì, àwọn Júù máa lọ, tí wọ́n ti lọ́mọ, táwọn máa ké pe Ọlọ́run bẹ́ẹ̀. So táwọn bá tí ì débẹ̀, wọn ò tí ì gbàgbọ́ pé àdúrà wọn gbà. Jésù ń dé, ó dé.
Àwọn Samaria náà yóò sọ pé orí òkè tiwọn yẹn náà ní.
Jésù tó mọ̀ gbà tó yí kẹ̀kẹ́, tó mọ̀ gbà tó wọ pátá tó yọ gbẹ́nàgbẹ́nà, ló wá ń dé báyìí, tó sọ pé Jerusalem kan náà ti máa gbàdúrà mọ́, pé ibi kí tó bá wà, pé ọ̀dọ̀ Ọlọ́run wà.
Pé ìwọ kẹta ni bàbá ẹ̀ kíní kan.
Bó bá wà nílé ìgbọ̀nsẹ̀, tó bá ké pé Ọlọ́run á gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Bó wà ní ìbalùwẹ̀ rẹ, tó bá ń wẹ̀ lọ́wọ́, tọkàn rẹ bá ti mọ́ sí Ọlọ́run, tó bá pè é, Ọlọ́run yóò gbọ́.
Wọ́n á gbọ́. Ó sọ kò nílò kẹ́kẹ́ ṣe máa sá kiri orí òkè káàkiri mọ́. Ó bí wọn nú. Sátánì wá lò pé Sátánì ti mọ̀ pé oníṣẹ́ kan tẹ́ ní ìfẹ́ wá ṣe àdìgbà ní Sátánì ti bẹ̀rẹ̀ sí ní pọ̀ṣù ẹ̀. Bẹ́ẹ̀ ni ti Ébẹ́lì náà. Ó bí Káàní nínú pé àbúrò òun lásán lásán Ọlọ́run gba ọrẹ tiẹ̀ tí Ọlọ́run wá rí jẹ́ kò wú ara ẹ̀ pé kí ni content ọrẹ tí òun tó fi yàtọ̀ sí ti Ébẹ́lì, tọ́lọ́run fi gba ti Ébẹ́lì, tọ́lọ́run fi gba tiẹ̀?
Kí ni Ébẹ́lì ṣe tọ́lọ́run
Kò wo yẹn, ṣùgbọ́n inú bí wípé ìmọ́lẹ̀ tàn.
Ní ti ẹbọ
ní ti ẹbọ Ábẹ́lì, Inú wa bí Káínì, ó pa Ébẹ́lì.
Ébẹ́lì.
Ó rò pé òun pa Ébẹ́lì, kò rí Ébẹ́lì pa. Ó kàn yí Ébẹ́lì nípò padà ní kó lè tètè wọ ayérayé. Nínú ìwádìí ẹ̀mú lálá náà ti máa ń lo long life àti ìyẹn mí long life tó máa ń pè iye tó pẹ́.
Iye tó pẹ́. Májẹ̀mú tuntun lọ́wọ́ tó wá lo eternal life.
Ẹni Iye ayérayé làwọn ń lò ní májẹ̀mú tuntun. Kì í ṣe Kò sí bí ìyè ṣe lè pẹ́ tó tí ò ní pin ní ayé tá a wáyé.
Ìyè àìnípẹ̀kun. Bẹ́ẹ̀ ni.
Táwọn èèyàn sọ pé long life and prosperity, táwọn ní ẹ̀kọ́ yẹn ṣe bẹ́ẹ̀ pé dandan ni tó rẹ̀ máa ń pé.
Tó bá lo 200 years, Mẹ̀túsẹ́là tó lo náírà.
Láyé tá a wáyé gan, kò sẹ́ni, mi ò tí gbẹ tó lo 200 years for now. Mo gbọ́ pé àwọn kan lo 110 years, 120, Bẹ́ẹ̀ kò pọ̀.
130. Bẹ́ẹ̀ ni.
Kò pọ̀ rárá. Kò sí bó ṣe dàgbà tó wà ìkú náà.
Wà á kú ni.
Ṣùgbọ́n nǹkan tí Jésù ṣèlérí ẹ̀ fún wa ní ìyè ayérayé.
Ìyè àìnípẹ̀kun.
Ìyè àìnípẹ̀kun, kò nípẹ̀kun. So nígbà tí Kéènì rò pé òun pa Ébẹ́lì yẹn, kò mọ̀ pé ṣe lòún ràn lọ́wọ́ tí Ébẹ́lì fi wọ ìyè àìnípẹ̀kun, kò lópin lọ́dọ̀ Ọlọ́run.
Ìyè ayérayé.
Gẹ́gẹ́ bí Enoch tẹ dárúkọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n nítorí pé Ọlọ́run fẹ́ràn ẹ̀, ó wu Ọlọ́run. Tó bá pẹ́ ṣe Ọlọ́run fẹ́ ṣèkà fún, kò ní jẹ́ kó kúrò láyé. Tó bá pẹ́ Ọlọ́run fẹ́ ṣèkà fún, tó bá pẹ́ ìkà ni Ọlọ́run ṣe fún pé tó gbé mu tó gbé mu lọ, tó Ọlọ́run fẹ́ pẹ̀ nípa ti ayé ṣe ló máa fi láyé pé kó máa gbádùn láyé.
Áfílẹ̀ sáyé ń bí.
Ṣùgbọ́n ìrànlọ́wọ́ tó lọ́run rí pé òun lè ṣe fún ni pé kóun tètè mú ẹ ní sọ́dọ̀, kó má bàa lọ pàdánù ìyà ayérayé, ó lè lọ dọjọ́ wájú, kó kúrò ní wàhálà.
Mú kó Kó kúrò nínú wàhálà Púpọ̀ ònú ìgbé ọkàn sókè gbogbo.
Pẹ̀lú wọ́n rí pé láyé táwa yìí báyìí, àwa Kìrìsìtẹ́nì àfẹ́ kú. A máa sá kiri táwa lè rí ìrìn kú sí ẹ báyìí pé wọ́n lè ta nǹkan tó wọ́n á máa sá kiri. Mi ò fẹ́, mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú. Mo máa ń jẹ́ ká mọ̀ wípé àìkú yìí kì í ṣe pé o wà láyé, o kàn wáyé láyé. Ìwọ Kìrìsìtẹ́nì tó bá wà láyé, o wà láyé fún Jésù ni.
Jésù ni.
Ìwádìí tí àkókò tí Jésù bá fúnra ẹ̀ bá ti sọ pé ó tó, máa bọ̀, ó ní choice.
Ó tó náà nìyẹn.
Ẹ̀wọ́n pé ká máa gbàdúrà, Olúwa jẹ́ kí n pẹ́ láyé. Àdúrà òṣìwò nìyẹn? Ìyẹn ò kì í ṣàdúrà. Paul ò gbárù prayer yẹn rí. Peter ò gbárí. Àdúrà táwọn Pétérù ń gbà ní pé Olúwa fún wa ní ìgboyà láti kéde ìrere.
Kéde ìrere.
Ọjọ́ tó bá dẹ̀ ti parí, káwá dẹ̀ wá bá ẹni ó tán.
Ká bá rẹ̀.
Nǹkan tí Ébẹ́lì náà ṣe nìyẹn, ó ṣe rere, ó ṣe ìfẹ́ Ọlọ́run. Nígbà tí àkókò tó, Káínì rò pé òun ló ń pa Jésù, bí èṣù Ébẹ́lì Bí èṣù rò pé òun pa Jésù.
Ébẹ́lì.
Nígbà tí èṣù kan Jésù mọ́ gígbà, ó rò pé ó ti tán.
Bẹ́ẹ̀ bóun ti borí ẹ̀, òun ti ṣẹ́gun.
Inú ẹ̀ ó ní tó jẹ́ pé ọmọ Ọlọ́run ni ó tó bọ́ọ̀lù báyìí.
Bọ́lẹ̀, wá gba ara rẹ̀ là.
Kó gbọ́ra rẹ̀ báyìí, bẹ̀pọ̀ pé ṣe lòun ràn Ọlọ́run lọ́wọ́. Nígbà tí Jésù wá jíǹde ní ọjọ́ kẹta sí ìyè ayérayé, wá tó ti kàbámọ̀ bọ̀.
Èṣù bá tì ká àbámọ̀ bọ́nu. Ah, ǹbá mọ̀ bá mọ̀ ti jẹun pa.
Bó ṣe rà mí. So kò yé èṣù, bẹ́ẹ̀ ni kò ṣe yé Kéènì, Káínì.
Pé ìrànlọ́wọ́ lòun ṣe fún Ébẹ́lì.
Ìrànlọ́wọ́ lòun ṣe fún Ébẹ́lì. Ébẹ́lì wà lọ́dọ̀ Ọlọ́run, ó wà lára àwọn akọni ìgbàgbọ́ báyìí lọ́wọ́ báyìí. Nígbà táwa ìbá dé ọ̀run, ó wà lára àwọn tá a máa bá ń bẹ̀ tó máa welcome wa. So yín kan tó lọ́wọ́ ṣe ń sọ, Káínì rò pé òun ti ṣe bí síbi, ṣùgbọ́n ó ràn án lọ́wọ́ ni. So mo fẹ́ fi yé àwọn Kìrìsìtẹ́nì táwọn à ń gbọ́ lónìí wípé ẹ jẹ́ ká máa ṣeré, ẹ jẹ́ ká wọ Ọlọ́run kó máa tẹ̀síwájú.
Kí ìṣe wa kó tẹ̀síwájú, ká wu Ọlọ́run.
Nígbà tó bá tàkókò tọ́lọ̀ bá fẹ́ mú wa, fúnra ẹ̀ ló máa mú wa, èṣù kọ́ ló máa pa wá.
Rárá. Àti alágbára.
Fúnra ẹ̀ ló máa mú wa. Tó bá tàkókò, tó bá rí pé àti parí iṣẹ́ tó ń rán wa, ìgbà ló máa fúnra ẹ̀. So káyé bẹ̀rù ikú, ká máa ṣe rere. Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Ní kúkúrú èdè, ẹ̀kọ́ tá a rí kọ́ ni wípé ẹ̀yin tẹ́ ń gbìyànjú láti sọ wá pé ikú jẹ́ ìrànlọ́wọ́. Ikú jẹ́ ọ̀nà fún Kìrìsìtẹ́nì, kì í ṣe ẹ̀rù fún wa.
Ìrànlọ́wọ́ ló jẹ́ fún Kìrìsìtẹ́nì, fún ọmọ Ọlọ́run. Kì í ṣe ẹ̀rù, kì í ṣe ẹ̀rù, kò yẹ ká máa bẹ̀rù.
Wàhálà. Kì í ṣogun.
Bẹ́ẹ̀ ni.
Ó kàn ìrànlọ́wọ́ ni ọ̀nà sí ìyè ayérayé ni.
Ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ ni sà.
Àti wípé kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí.
Kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí o.
Ó dìgbà ń bá tó yẹ ọjọ́ orí báyìí kí n tó kú.
No, kò ní
Tó ń ṣe pàtàkì ní ìgbé ayé wa kó wu Ọlọ́run.
Ọlọ́run.
Tá bá ti wu Ọlọ́run, bójú ọmọ ọdún 2 ni, tó bá ti wu Ọlọ́run, Bójú ọmọ ọdún 6 ni, bó bá wu Ọlọ́run.
Ó ti tán. tó ti lọ.
Ẹ ṣé púpọ̀. Àti rí ẹ̀kọ́ eléyìí ń kọ́ ní ara akọni ìgbàgbọ́ tí a mú wá fún ti tòní tí ń ṣe Ébẹ́lì. Ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé.
Ìròyìn kan jáde bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, bàbá, lọ́sẹ̀ tí a lò tẹ́yìn náà ni ẹ̀mí lè ṣe jẹ́ ọ̀sẹ̀ tuntun báyìí. Ọkùnrin kan ni ó kọ ìwé tí ó kọ lẹ́tà gbọ̀nàgbọ̀nà sí JAMB pé òun máa ti ṣẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ kan, wọ́n máa ń pè kinní kan ẹ̀ẹ́dẹ́gbẹ̀ ìbò ní examination malpractice ní màgòmágó nínú ìdánwò.
Nínú ìdánwò.
Níbi ọdún bíi 21 sẹ́yìn lòún ṣe màgòmágó náà. Ṣùgbọ́n nísìn ìtàn bóyá ṣe ni ọkùnrin ọ̀hún ṣẹ̀ṣẹ̀ wàá bá Jésù pàdé, bóyá sì rèé, bóyá ó sì jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n tó yé tàbí tí ìmọ́lẹ̀ tó ṣe nígbà náà bóyá tí ò tí tó ṣẹ̀ṣẹ̀ wàá yé, tí ìmọ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ wàá tàn sí pé mo mà ṣe nǹkan kan tí ò dáa nígbà kan rí, gẹ́gẹ́ bí Sákéwù náà ti ṣe nígbà tó bá Jésù pàdé, tó bẹ̀rẹ̀ sí ní pé ẹni tí mo bá fi agídí gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, mo dá padà ní ìlọ́po mẹ́rin, Ẹ wá máa gbà á.
mẹ́rin.
Tó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àtúnṣe tí àwọn eléèbó ń pè ní restitution. Òun náà ni a rí pé ọkùnrin ìgbégbèsè rẹ̀ pé àjọ JAMB o, èyàn àjọ tí wọ́n máa ń ṣe ètò ìdánwò tá a fi ń wọ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, mo máa ṣe màgòmágó bí ọdún bíi 21 sẹ́yìn. Ẹ dákun, ẹ foríjì mí, mo ti ríra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, mo sì jẹ́wọ́ rẹ̀ lónìí sí gbangba, tí à ń pè ní public confession ni ọkùnrin náà ló ṣe ní bí ọjọ́ bíi mélòó sẹ́yìn. Ṣùgbọ́n tájọ JAMB sọ wípé àwọn ò máa gba ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ̀, kò mọ àwọn gbogbo apology tó ń sọ kò máa Pé bí ó bá jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn, á jẹ́ pé gbogbo ìwé ẹ̀rí tó ti fi èsì ìdánwò tó fi èsì ìdánwò JAMB ọ̀hún, ìwé ẹ̀rí tó ti fi kójọ, pé tó bá wá lè lọ rèé fagilé kó fàáya pé òun ò nílò àwọn, pé a jẹ́ pé wọn kì í ṣojúlówó ìwé ẹ̀rí, pé àgbà tó bá ṣe báwọn làwọn tó lè gba ìwé rẹ̀ wọlé, pé àwọn yóò sì wá foríjì.
Kò jẹ́ ìtẹ́wọ́gbà.
Ojú wo lẹ fi rí ìròyìn eléyìí kó tó di pé wọ́n ju ìròyìn míì tó jẹ́ gbàǹkangbè lọ́wọ́lọ́wọ́ síta?
Ẹ ṣe, olóòtú. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún àwọn èèyàn wípé ronú kó tó ṣe nǹkan. O lè ní control lórí nǹkan tó bá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n èsì ẹ̀ ó ṣe kí wọ́n lè ní control lé lórí. Nígbà tó ń ṣe ń gbà kò mọ Jésù. Ó dẹ̀ ṣe báwọn yẹn ṣe, òun nìkan kọ́ ló ń ṣerú ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mo arí kan ní ìlú tá a wáyé báyìí tó jẹ́ ìyàwó ìránṣẹ́ Ọlọ́run tá ń dájọ́ lẹ̀. Gbogbo exam tó ṣe láti WAEC ní òtídé gbogbo tó ní odù náà ṣe iná bá ṣe, ó dẹ̀ ṣe ń wàásù èrè lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ti báyìí? So ọkùnrin tó tiẹ̀ kọ́ gbé ìgbésẹ̀ yẹn, akọni ni.
Pé ó tiẹ̀ kọ́kọ́ wá síta.
Kó tiẹ̀ kọ́ jẹ́wọ́ náà, kó jáde síta pé nǹkan báyìí.
Àmọ́ eléyìí mọ tó ń ṣe, ó ti eléyìí bá Jésù pàdé lójúlówó, ó sì jẹ́ akọni nínú ìgbàgbọ́.
Ṣé rí ọ̀rọ̀ Ọlọ́run lágbára. Àwọn olóyìnbó nínú Bíbélì, nínú èdè òyìnbó ní the word of God is powerful, is quick and powerful.
Yes, ó ló yára, ó lágbára.
Ó lágbára.
Ó sì yára. Ó ní ó mú ju ìdàkídà olójú méjì lọ, ìwé Hébérù.
Ó mú Sharper than any two-edged sword.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi ka bẹ̀yẹn jọ, ẹ ká n fẹ́ ka Yorùbá.
Ìwé Hébérù.
4:12, orí 4 ẹsẹ̀ 12.
Ó ní nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè.
Ó yè.
Ó sì ní agbára.
Ó ní agbára.
Ó sì mú ju idàkídà olójú méjì lọ.
Ó ti mú jù. Bẹ́ẹ̀ ni sà.
Ó sì ń gún ni àní títí dé pínpín ọkàn àti ẹ̀mí níyà àti oríkèé àti ọ̀rá inú egungun.
Ó ti tó, ó ti tó. Ó sì ń gún mi. Ọ̀rọ̀ yẹn gún títí. Wọ́n sọ nígbà tí Pétérù wà sọ̀rọ̀ náà nígbà àkọ́kọ́ tí Pétérù kọ́kọ́ máa wà, wọ́n ní 3,000 people lọ́kọ́ wà converted. Ọ̀rọ̀ yẹn gún wọn. Ọ̀rọ̀ náà lágbára. Ọ̀rọ̀ náà yẹn ló gún lọ́kàn.
Tí ò ní lè dúró mọ́.
Kò lè control rẹ̀, kò lè dúró mọ́. Ó ní láti jẹ́wọ́ nǹkan tó ṣe. Nǹkan náà ni Sákéù gbọ́ tó sọ pé gbogbo nǹkan tó ti gbà lọ́wọ́ yẹn ní ọ̀nà ẹ̀rú pé ní ọ̀nà ìlọ́po mẹ́rin ló wọ́n máa dá padà fún un. Nǹkan náà tó ṣe nìyẹn. Àwọn kan lè máa sọ pé ọ̀dẹ̀ ni, pé kí ni ẹ Ọlọ́run ti dáríjì náà, Ọlọ́run ti dáríjì náà, but ọ̀rọ̀ yẹn ṣì ń ṣiṣẹ́ nínú ayé lọ́wọ́.
Kò lè mú mọ́ra. Ó ti ẹ̀rí ọkàn tó ti kú yẹn, ó ti wá jí dìde.
Ó ti wá jí dìde.
So ara rẹ̀ ò lélẹ̀ mọ́.
Kò lè lélẹ̀.
Yóò máa sọ fún un pé ó dìgbà tó bá ṣe kọ́kàn rẹ̀ kó tó lè ní ìsinmi.
Kò lè lélẹ̀. Bó dẹ̀ ṣe ṣe ètò ẹ pé bó ṣe gbàdúrà, bó ṣe ní Jésù tó ti gba Jésù tó gbàdúrà, nǹkan tó lọ́n bá ní kó ṣe ló máa ṣe. Ó ṣe kójú ẹ̀mí Ọlọ́run ló darí ẹ̀ pé jẹ́wọ́. Tó bá dẹ̀ fẹ́ ọgán ẹ̀mí Ọlọ́run ló òun ló iṣẹ́ ní ayé tó fi ló fi gba Jésù.
Ló fi jẹ́wọ́, bẹ́ẹ̀ Tó gba Jésù, bẹ́ẹ̀.
So ẹ̀mí ẹ̀ ló ṣe iṣẹ́ lọ́wọ́lọ́wọ́.
Lọ rèé jẹ́wọ́.
Pé lọ rèé jẹ́wọ́, ṣùgbọ́n Kò tí jẹ́wọ́ tán. Tó bá fẹ́ ṣe dáadáa, certificate JAMB yẹn gbọ́n kínní, ó máa kó síta lọ kó fáwọn JAMB ṣẹ́gẹ́tì mẹ́rin. Nǹkan táwọn JAMB sọ fún mi ni pé tó bá lè forfeit gbogbo certificate tí ò tún fi máa jẹun, nǹkan tó fi èrú ṣe yẹn, kì í ṣe olóṣì fi ń jẹun lọ́wọ́lọ́wọ́. Nǹkan táwọn JAMB sọ nìyẹn pé kó ṣe ní nǹkan tó tilẹ̀ mú jẹ́wọ́ yẹn, kò ní choice wọn ju pé kó tender gbogbo nǹkan tó ti fi kíní ṣe, because bó ṣe jẹ́wọ́ ẹ̀ báyìí, tí ò bá tender àwọn nǹkan tó ti fi kó jọ wọn yẹn, wọ́n á mọ̀ pé ìjẹ́wọ́ ẹ̀ kò ní basis, kò lẹ́sẹ̀ lẹ̀.
Olùṣọ́àgùtàn, torí èrèdí gan ta ṣe fẹ́ fi pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí dáadáa nìyẹn. Ká wá gbà pé bóyá Ọlọ́run ti ran ọkùnrin yìí lọ́wọ́, tiẹ̀ ti di ọ̀gá ilé iṣẹ́ ibì kan àbí tó tiẹ̀ ti ń ṣiṣẹ́ lọ́wọ́, ní tó sì tó fi ń jẹun, bẹ́ẹ̀ ṣe sọ́nú ọ̀rọ̀ yín, ká gbà pé ní tó fi ń jẹun, tó fi ń bọ́ ìyàwó, tó fi ń bọ́mọ ẹ̀, torí ní téèyàn ti ṣe bí ọdún 21 sẹ́yìn, yóò sáà ti gbéyàwó, yóò sáà ti láwọn ọmọ kan náà tó bí. Ní ìsìn tó bá wà lọ rèé da àwọn ìwé ẹ̀rí ọ̀hún kalẹ̀ tí JAMB náà gbà ẹ̀, táwọn ará abiṣẹ́ náà wò pé a jẹ́ pé èrú ló fi lọ kàwé, a jẹ́ pé ìwé tó kà kìí ṣojúlówó tán, ṣé léyìí ò wá lè di wípé wọ́n yọ lẹ́nu iṣẹ́? Ìwé ẹ̀rí la kúkú fi ń ṣiṣẹ́, nígbò bá sì ìwé ẹ̀rí tán bá yọ ọ́ lẹ́nu iṣẹ́, bó o ní ó ṣe tọ́jú mọ̀lẹ́bí, bó o ní ó ṣe tọ́jú àwọn ọmọ àti ìyàwó tó bí, kí wàá ní ó àmọ́ jẹ? Torí eléyìí náà yóò wà lára àwọn ìbéèrè táwọn èèyàn yóò wá máa béèrè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, bó o la ṣe ń ṣàárín.
Nǹkan tí mo sọ náà nìyẹn, àwọn èèyàn á béèrè ìbéèrè. Nǹkan tó dẹ̀ ń bá tó ń kó bá Kìrìsìtẹ́nì jù ni pé kí àwọn èèyàn á máa sọ̀rọ̀, kí ni àwọn èèyàn máa sọ? Tó wá jẹ́ ẹ̀mí Ọlọ́run ló darí ẹ̀ pé kó jẹ́wọ́ lóòótọ́, tó bọ́dẹ̀ ṣe jẹ́wọ́ yẹn.
Ní ìsìn ó sì ti jẹ́wọ́ báyìí.
Kò lè yes.
Ṣé ìjẹ́wọ́ yẹn ò wá tó? Ìbéèrè mi ni pé ṣé èyí tó ṣe yẹn ò tí ì wá tó ni? Ṣé
Ìjẹ́wọ́ yẹn ò tó. Ẹgbẹ́ ọmọ ẹyẹ di ẹyẹ nìkan ṣe lẹ jí gbé, ẹ jí gbé, ẹ wá sọ pé ẹ ti wá dà tó bí báyìí, ọmọ ẹ̀jẹ̀ náà ṣì wà lọ́wọ́ yín. Ẹ wá lọ jẹ́wọ́ lọ́wọ́ fún ẹni tó ẹ gbé ọmọ ẹ̀jẹ̀ pé mo ti jẹ́wọ́, èmi mo gbé ọmọ ẹ̀jẹ̀ yín, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ dáríjì mi, ẹ dẹ̀ sì fi ọmọ ẹ̀jẹ̀ sílẹ̀ sínú ilé yín.
Kì í ṣe pé ó jẹ́.
Yẹ pé bí ọmọ ẹ̀jẹ̀ pé bí ọgbẹ́ dání lọ fún wọn pé ẹ gba ọmọ ẹ̀jẹ̀ yín padà o, mistake mo ṣe ń gbà mí, mi ò tí ì mọ̀ Ọlọ́run gbà yín ni o, ẹ gba ọmọ ẹ̀jẹ̀ yín o, mo ti jẹ́wọ́, ẹ gbà padà. Kò sọ bẹ́ẹ̀. Ó dédé wà mo wá ẹjọ́, èmi mo gbé ọmọ ẹ̀dìyẹ yín gbà yẹn, ọmọ ẹ̀dìyẹ yín lè ṣe wà lọ́dọ̀ mi tí mo sì ń gbádùn ẹ o, ẹjọ́ ẹ̀ka iṣẹ́ àkẹ́yà dáríjì mi. Kí lè rò pé ẹni tó lọ ọmọ ẹ̀dìyẹ máa sọ? A ní tí wọ́n fẹ́ kí n dáríjì ẹ, bá mi gbé ọmọ ẹ̀dìyẹ mi padà ń gbà yẹn. Àbí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni náà tó sọ fún JAMB wípé nǹkan tí mo fẹ̀rú gbà lọ́wọ́ yín náà ni mo sì ń lò lọ́wọ́, ṣùgbọ́n mo ti gba Jésù báyìí, kẹ́ẹ̀kan dáríjì mi ni o. JAMB dẹ̀ sọ wípé tó bá fẹ́ ká dáríjì ẹ, fún wa ní property wa padà.
Ó ṣeé ṣe kọkùnrin wa dá padà báyìí, ṣé ká wá máa retí pé bóyá yóò wá dá gbogbo àwọn kan tí JAMB béèrè lọ́wọ́ ẹ̀?
Tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run dáwọ́lé, á dá gbogbo ẹ̀ padà. Káwọn kan tí Ọlọ́run máa ṣe. Elijah nígbà tó fẹ́ disgrace àwọn wòlíì bá ó ní kọ́kọ́ domi sórí pẹpẹ iná, kó dà lójú àwọn èèyàn, kó dàbí pé kò lè ṣeé ṣe mọ́. Nígbà tó wá domi sí orí pẹpẹ yẹn tán, tó ti drench pápátá, bí iná ṣe sọ nìyẹn.
Ni wọ́n á mọ̀
Iná àtòmílẹ̀ ọ̀tá dẹ̀ ni wọ́n. Gbaná tó gba Ọlọ́run Elijah lọ́lọ́run pé lóòótọ́ ni Ọlọ́run tó rán dà pẹ̀lú iná.
Ọlọ́run alààyè.
Ó ṣe kó lóun fẹ́ jẹ́wọ́ ara ẹ̀ ní ìgbé ayé arákùnrin yẹn Ló ṣe pé kó lọ jẹ́wọ́.
ọ̀hún.
Tó bá tender owó kan tó ní tó tender, tó wọ́n bá yọ níbi iṣẹ́, tó náà bá lọ́wọ́ sí ọ̀rọ̀ ẹ̀, wọ́n á gbà padà ńbẹ̀. Ọ̀kẹ́ kan náà ti pèsè bọ̀mí fún.
Hallelujah, hallelujah.
So mi ò fẹ́ káwa kìí ká máa gbé ìgbé ayé wa pẹ̀lú standard ayé yìí. Ká gbà wípé ìjọba tó ń darí wa kì í ṣe ti ayé yìí, òkè ló ti wá. So nǹkan tá a fi ń jẹun kì í ṣe ṣé rí sà, gẹ́gẹ́ bí ọmọ náà tó dà tó ní tòótọ́, iṣẹ́ tá à ń ṣe kọ́ ló Ló ń bọ́ wa, ló ń fún wa lówó.
Àwa gbọ́dọ̀ gbé òṣùwọ̀n ayé wa létí tìjọ. Ló ń bọ́ wa. Rárá.
Ọlọ́run fúnra ló máa ń bọ́ wa. Nǹkan tó ṣe sárakùnrin, Ọlọ́run fẹ́ jẹ́wọ́ rẹ̀ pé òun lòún bọ́, òun lòún tọ́jú ìyàwó, òun lòún tọ́jú ọmọ ẹ̀. Kóun gbé ìgbésẹ̀ tó tọ́ pẹ̀lú boldness, kó gbé ìgbésẹ̀.
Torí ó ti gbé ìgbésẹ̀ àkọ́kọ́ báyìí, ìgbésẹ̀ akọni ló sì kọ́kọ́ gbé yẹn.
Ẹ ìgbésẹ̀ àkọ́kọ́ nígbà tí àwọn jẹ́ ti demand fún pé Forfeit, pé nǹkan báyìí làwọn wá, kó ṣe.
Nǹkan báyìí làwọn wá.
Ìyẹn gan ló ṣòwò pé ó ti gbé ìgbésẹ̀ tó tọ́.
Ó sì parí ó
Kó wá fi gbogbo ilé tó kù fọlọ́run.
Ó dáa, ẹ ṣé. Ẹlẹ́ẹ̀kejì, torí àkókò wa tó dàbí rẹ̀, olùṣọ́àgùtàn, ìròyìn míì ó tún fara pẹ́ eléyìí lẹ́yìn bíi ọjọ́ bíi 2 sí àsìkò tí a gbọ́ tí ọkùnrin tó kọ̀wé sí JAMB náà ní tiẹ̀ náà ṣẹlẹ̀. Gbajúgbajà olórin Sammie Okposo, gbogbo èèyàn ni wọ́n mọ̀, olórin ẹ̀mí náà ni ló bá sẹ̀yìn jáde tí ìròyìn wá gbé pé òun náà kọ apology letter, ẹ dáríjì mí, ó ṣèṣì ni, ẹ foríjì mí, ló sì kọ sí ó kọ síyàwó, ó sì kọ sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí ń wà àti gbogbo àwọn bàbá tó jẹ́ bàbá fún Olúwa, ìyá fún Olúwa àti gbogbo àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń wo àwòkọ́ṣe rẹ̀, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pé nígbà tó ń rìnrìn àjò níbi ó kù díẹ̀ kí ọdún 2021 ó kó gbá wọlé, lòun lọ lòun rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó wá ló ṣèèṣì, ṣé ń gbọ́ mi, olùṣọ́ àgùntàn?
Mo gbọ́ yín sà.
Pé òun àtọmọbìnrin kan wọ́n jọ ṣe wọléwọ̀de lọ́hùn, pé òun ti wá rí pé òun òṣòlóòótọ́ síyàwó ọ̀hún, ló bá kọ lẹ́tà ọ̀hún síta láti fi bẹ̀bẹ̀. Àmọ́ ìròyìn míì tó wá tẹ̀lé, nígbà wá kàròyìn ọ̀hún dáadáa la wá rí wípé àṣemọ́ṣe tó wáyé láàrin òun àtobìnrin ọ̀hún ó tiẹ̀ ti wá doyún. So ọmọbìnrin ọ̀hún náà ni ó dàbí ẹni pé ó sì kọ́kọ́ jáde sí gbangba wálíà wàá wípé èmi pẹ̀lú olórin ẹ̀mí Sammie Okposo amọ̀jọ ní ìbáṣepọ̀ kan tó sì jẹ́ wípé oyún ti wá wọ̀ báyìí, tó sì ń sọ pé kóun ó lọ rè iṣẹ́ oyún, lòun bá lòun ò lè ṣẹ́ oyún tóun. So lọmọbìnrin náà bá jáde tí wọ́n sì fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Bóyá ń gbà tí olórin ẹ̀mí Sammie Okposo wá rí wípé ọmọbìnrin, gẹ́gẹ́ bí ìròyìn tá a rí kà, gẹ́gẹ́ bí Punch ṣe gbé jáde fún wa pé wákàtí díẹ̀ tí ìròyìn ọmọbìnrin ọ̀hún jáde, lòun náà bá tètè á fi lẹ́tà pé káwọn èèyàn dáríjì òun, pé òun pé gbogbo iṣẹ́ ìránṣẹ́ tóun ṣe, òun sì fi gbogbo òun jọ̀wọ́ ẹ̀ lẹ̀ pé láti lè wá ojú Ọlọ́run bóun ṣe. Ojú wo lẹ fi rí ìròyìn yìí, pàápàá jùlọ láwùjọ Kìrìsìtẹ́nì, àwọn èèyàn tá à ń wò láwòkọ́ṣe? Ẹ̀mí pé lọ́pọ̀ gbà lèmi náà máa sọ̀rọ̀ nípa àwọn olórin ẹ̀mí, olórin ẹ̀mí pé báyìí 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 báyìí. So mo tiẹ̀ ní mẹ́sẹ̀gì kankan tí mo gbà nígbà tí ọdún tó kọjá ń kásẹ̀ ńlẹ̀, tí mo sì fi ránṣẹ́ fáwọn èèyàn. Mo tiẹ̀ ti sọ lórí ètò yìí gan, pàápàá jùlọ àwọn olórin ẹ̀mí tọ́lọ́run rán mi sí pé òun mọ̀ pé wọn ò pọ̀ wọn ni ò ní fẹ́ gbọ́. Mo fi iṣẹ́ òun náà, àwọn tí ó bá wo ètò báyìí wọ́n á máa rántí dáadáa pé lọ́sẹ̀ tó kọjá gan mo sì fi mẹ́sẹ̀gì ọ̀hún síta fáwọn èèyàn. Ojú wo lẹ fi wo ìṣẹ̀lẹ̀ tí Sammie Okposo, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà yìí, ṣé ó sì wà lójú ọ̀nà? Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ojú wo lẹ́yìn náà fi?
Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmín.
Ọlọ́run sì ràn ìjọ ẹ̀ lọ́wọ́.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti yọwọ́ òdì ní pàápàá yọ láàrin àwọn olórin ẹ̀mí yẹn tí Sammie Okposo kò jẹ́ tuntun sí wa, torí ó ń ṣẹlẹ̀ gan. Mo wà lọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run kan lẹ́kọ̀ọ́ á ti tó bí 7 years ago báyìí. Wọ́n sọ mi pé ó ní ó lẹ́nìkan, ó ní olórin ẹ̀mí gbajúgbajà ni, ó wà òun wá, ó ní ìdìrànlọ́wọ́ àdúrà. Òun dẹ̀ sọ fún mi kan tó lọ́run rán òun sí, òun sọ fún pé kó gbààwẹ̀, kó má dẹ̀ bá obìnrin sùn fún ọjọ́ 7, pé arákùnrin ní láti padà wá bá òun gẹ́gẹ́ pé kò ṣeé ṣe kó má bá obìnrin sùn for one day. Olórin ẹ̀mí ni o, wípé ẹ̀sà èyàn ò lè ṣeé ṣe sà, ṣé kò sí nǹkan mi tóun lè ṣe ni? Ẹ̀yìn wá sọ pé kò sọ́nà mi o, pé kí n jẹ́ mo jẹ́ mọ̀ pé ẹni yóò ṣe kan tóun ní kó ṣe, torí pé kò lè mọ́ra dúró fọ́jọ́ kan kó má bá obìnrin kan ní àjọṣepọ̀ ní ọjọ́ kan. Olórin ẹ̀mí tó ń kọ ìrere, tó máa kéde, tó bá ń kọ ẹ̀ tí gbogbo ìyá máa dùn pé olórin ẹ̀mí lélẹ́yìn. So nígbà tí ti Sammie Okposo wá jáde, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ń jẹ́ yìí, ó ti pẹ́ jù kó tó jẹ́wọ́. So ó jẹ́ ẹni tó yẹ kán dá dùbúlẹ̀, kán kọ́lé kọ́rọ̀ lọ́rùn, kò tí ì ní Jésù, kán wá ṣe kó bẹ̀ láti grassroots. Kò tí yóò bá jẹ́ pé arábìnrin yẹn jẹ́wọ́, òun ò ní òun ò ní jẹ́wọ́.
Òun kì bá ti jẹ́wọ́. Kó tiẹ̀ tó di pọ́rọ̀ gan tiẹ̀ dígbó oyún wọ̀.
Tó bá pé mistake ló ṣe, bó ṣe ṣe mistake, bó ṣe já lórí bẹ́ẹ̀, tó ṣe lajú ojú ẹ́ kí á ló yẹ kó ti lọ jẹ́wọ́, kó bá pásítọ̀ pé kan báyìí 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 ló ń ṣe, kó dédé ìjọ fún ọyàn, kó dédé kán pé kán pray fún òun bẹ́ẹ̀ bí pé ó sọ fún arábìnrin pé kó lọ ṣẹ́yún.
Nígbà tó ti àṣemọ́ṣe.
Arábìnrin yẹn dẹ̀ sọ pé òun ò ready láti ṣẹ́yún, tó di wàhálà.
Gẹ́gẹ́ bí obìnrin ọ̀hún ti sọ síta ni o, àmọ́
Bí obìnrin ṣe sọ,
bóyá ó rí bẹ́ẹ̀, ṣe mọ̀ pé obìnrin náà ète náà pọ̀ lọ́wọ́ wọn.
Ète náà pọ̀ lọ́wọ́ wọn.
Òun náà kúkú mọ̀ pé olórin ẹ̀mí ni kó tó di pé ó sì fààyè lẹ̀ náà fún.
Nínú lẹ́tà tí Sammie yẹn náà kọ, kò sọ síbẹ̀ pé irọ́ ni obìnrin yẹn pa. Yàgò kò sọ bẹ́ẹ̀. Ó sọ pé bètò tọ́ ló ń ṣe. Lẹ́tà tó kọ Yorùbá ti dùn dáadáa, tó yẹ pé ó ti kọ́ Elia
kóbìnrin yẹn ó tó jáde síta.
Ìgbàlá tó mọ̀ pé ṣe ló ní ìdálẹ́bi ọkàn pé ó ṣe pé mi mistake, torí kò sí oníwà tí ò lè ṣe mistake.
Bẹ́ẹ̀ ni, ènìyàn ní sáà ní gbogbo wa.
Kò sí ènìyàn ní gbogbo wa, ẹran ara la ṣe wà, inú ẹran la ṣe wà.
Mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo ní ìpàkọ́ nípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ló ń rí tiwa.
Mistake lè wáyé, wọ́n tí mistake bá wáyé, ká sá tutọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ fún ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Irú báwo mo ṣe bá ra mi nírú ipò yìí?
Báwo ṣe bára lọ, káyọ̀ tètè lọ bá Jésù padà. Mo ti ṣe o, mo ti ṣe o. But ó dúró dìgbà tí ẹni tí ò ní Jésù jẹ́wọ́, kóun fúnra ẹ̀ tó jẹ́wọ́ síta. So kì í ṣe pé ṣe ló jẹ́wọ́ ṣe náà tú láṣìírí, kì í ṣe pé ó jẹ́wọ́ ṣe náà tú láṣìírí. So yàtọ̀ wà. So bí mo ṣe bí níbi tó dé yìí báyìí, ó yẹ kán pè ní kí pásítọ̀ ẹ̀ pè.
Òun fúnra rẹ̀ gan tẹ̀ sọ pé gbogbo iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe o, òun sì fi gbogbo ẹ̀ lẹ̀, òun ò tí ì ní ṣe nǹkan kan fọ̀ náà, òun kọ́ fẹ́ máa wójú Ọlọ́run náà tí káwọn èèyàn sì dáríjì òun náà.
Olóhùn ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí gbogbo bá tó bá fi iṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn, kó lọ sẹ́sẹ̀ Jésù, kó lọ kẹ́kọ̀ọ́ dáadáa, kó dẹ̀ máa tura fún àánú, kọ́lọ́hún gbé wọ̀ ní lọ́tún.
Àmín.
Inú mi dùn bó ṣe jẹ́wọ́, ṣùgbọ́n ìjẹ́wọ́ yẹn ti pẹ́ jù. Síbẹ̀síbẹ̀ bó ṣe pẹ́ jù náà, Ọlọ́run ṣe máa gbà padà. Ọlọ́run ò wá kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà.
Pìwàdà.
Nígbà tó ti mọ̀ pé òun ti dẹ́ṣẹ̀, tó dẹ̀ ti jẹ́wọ́ yẹn, kọ́lọ́run ràn lọ́wọ́ kó lè tẹ̀síwájú, kó lè tẹ̀síwájú nínú Kristu. Kó mo gbàgbọ́ pé kì í ṣe first time yẹn, kò lè jẹ́ ẹni àkọ́kọ́ tó máa bá ṣe irú kan bẹ́ẹ̀ nìyẹn. Ìdí ni pé ó dúró kẹ́nìyẹn jẹ́wọ́. So a ti ní so many things tó ti ṣe tó kàn bò mọ́ ìmí pé kò hàn síta, nítorí pé ó ti lọ jẹ́ kí woman yìí jẹ́wọ́ báyìí kóhun tó sọ̀rọ̀ ni mo ṣe rò pé ó ṣeé ṣe kó má jẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So ó jẹ́ opportunity nílé fún báyìí, eléyìí tó ṣiṣẹ́ ìránṣẹ́ ìyẹn sì tó kó lọ nípàdé pẹ̀lú Jésù, kí Jésù tún ró ní agbára, kó túnra ẹ̀ wá rí, kó lọ wá wára ẹ̀ rí ní ọ̀tún.
Kó lọ túnra kó túnra ẹ̀ wá rí.
Nǹkan tó yẹ kó máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní kó gbàgbé administration. Wọ́n ní nígbà tí Jésù fẹ́ yan òun mẹ́rin, ṣe ló ń yàn wọ́n pé ká kó wá sọ́dọ̀ òun ná, kó tó rán wọn síta.
Wọ́n kọ́kọ́ wá kẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Ó kó pọ̀ sọ́dọ̀ ara ẹ̀ ni. Kò pé Peter yá máa lọ kó lọ máa yín rárá.
Ó kọ́ wọn dáadáa.
Wọ́n kọ́ bá rìn, ó kọ́kọ́ kọ́ wọn, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́rẹ́pẹ́tẹ́ kó tó ṣe send wọn síta. So nǹkan tí Sammie Okposo gbọ́dọ̀ ṣe ń sìn báyìí báyìí ni kó lọ tún ẹ̀kọ́ kọ́ lọ́dọ̀ Jésù, kó ra fara ẹ̀ ti Jésù, kó má ti sọ pé òun fẹ́ mínísítà, òun fẹ́ ṣe kankan nípa kó ṣáà kó rẹra ẹ̀ sílẹ̀ pátápátá. Ọlọ́run á dẹ̀ ràn án lọ́wọ́.
Àmín. Ẹ ṣé bàbá. Torí àkókò wa, ẹ jẹ́ n sáré ju àwọn ìròyìn méjì gbáǹkángbì yìí. Mo sì fẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n bá wa dá sí i, pàápàá jùlọ léléyìí tí a mú wá tán yìí, méjèèjì tí a sọ yìí, ọkùnrin tí ó kọ lẹ́tà fún ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ sí JAMB àti ti Sammie Okposo olórin. Gbogbo yín kúkú mọ̀ dáadáa, gbajúgbajà olórin ẹ̀mí ni Sammie Okposo. Kò sẹ́ni tí ò fẹ́ mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀yin náà bá ní àmọ̀ràn láti gbà àbí ojú tẹ̀yin fi rí tó yàtọ̀ sí tiwa, láti ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yín léde. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 07, ẹ jẹ́ fún yín nọ́mbà tẹ́tẹ́ ilé yín sí àtẹ̀jíṣẹ́ yín pé ẹ̀yin náà fẹ́ dá sí ní tí a mú wá ìtapẹ̀kẹ́lù, 0700 07017551606 ní kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín. Ojú tẹ̀yin náà fi rí ẹ ti Sammie Okposo àti tẹni tó kọ lẹ́tà sí JAMB tí wọ́n ń tọrọ àforíjì lọ́wọ́ àwọn ènìyàn. Ṣé ìgbésẹ̀ tó tọ́ ni? Kí ló kù tó yẹ kí wọ́n ṣe? Ṣé ìgbésẹ̀ tó dáa ni? Ìmọ̀ràn yín náà fún àwọn èèyàn tó wà nírú ipò bẹ́ẹ̀. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín wọlé lórí àwọn ìròyìn tá a mú wáyé. Ìròyìn míì tún ń bọ̀ báyìí tá fẹ́ tẹ́yìn náà máa lè fi àtẹ̀jíṣẹ́ yín náà rẹ́ṣẹ́ bọ̀. Ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ bá jẹ́ wípé ẹ máa ń lo WhatsApp, tẹ́ bá rí i pé bóyá títẹ àtẹ̀jíṣẹ́ òun yóò fẹ́ nira díẹ̀, lórí 08030778593, nọ́mbà tèmi gangan, ẹ bó jẹ́ voice note ni, tó bá sì jẹ́ wípé text náà ni lórí WhatsApp ni, contribution ti yín náà, ẹ̀yin náà fẹ́ dá sí ní tí a pẹ̀ kẹ́lù yìí lórí àwọn ìròyìn tá a mú wá yìí, ẹ fi ti àtẹ̀jíṣẹ́ yín náà sórí WhatsApp, ẹ fi ránṣẹ́ sórí 08030778593. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àtẹ̀jíṣẹ́ lórí fóònù ilé tá à ń pè ní SMS, orí 07017551606 ní kí ẹ tẹ̀ sí. Èrèdí tá a sì fi pín bẹ́ẹ̀ ni wípé tó nígbà tí ẹ bá máa tẹ àtẹ̀jíṣẹ́ wọlé fún ìdánwò ìmọ̀ Bíbélì tí a máa ń fi ìbéèrè ẹ̀ síta, orí nọ́mbà MTN 08030778593 ní ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yẹn wọlé sí, kí wọ́n bá dàbí ẹni pé àwọn àtẹ̀jíṣẹ́ oríṣi bíi méjì yóò wá máa kọlura wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tá a fi wá ní mẹ́ni tí ó gba ìbéèrè tí a fi síta. Ló jẹ́ kí n lo ti Airtel yẹn, 07017551606. Níbẹ̀ ni kí ẹ fi àwọn èròǹgbà tiyín Lórí àwọn ìròyìn tá a mú wá, èròǹgbà yín tí wọ́n fẹ́ fi léde, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín wọlé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Bí a bá lè mú wá sí ojú ìwòran yín tàbí etí ìgbọ́ yín ní ọ̀sẹ̀ yìí, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo rẹ̀ náà ni a fi léde lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí. Tó bá sì jẹ́ pé ẹ tẹ́ ń lo WhatsApp ní MTN yẹn ní kí ẹ tẹ̀ sí 08030778593. Yálà fídíò call ni tàbí voice note ni tàbí ẹ̀yin ó tẹ̀ sórí ibẹ̀, ẹ tẹ̀, á sì gbé gbogbo ẹ̀ jáde. Ìròyìn méjì míì tó jẹ́ gbàǹkangbì tí mo sì fẹ́ káwọn èèyàn náà kí wọ́n bá wa dá sí bí a ti ń sọ yìí, òun ni wípé ǹjẹ́ ó ṣeé ṣe kí ìránṣẹ́ Ọlọ́run kí ó fi tipátipá lé ìránṣẹ́ Ọlọ́run ẹlẹgbẹ́ mi, àbí yóò ṣeé ṣe kí ìránṣẹ́ Ọlọ́run ó sọ pé kí ènìyàn ó jáde kúrò nínú ìjọ Ọlọ́run láì ní ẹ̀ṣẹ̀ kan pàtó tí ènìyàn ṣẹ̀? Ǹjẹ́ ó ṣeé ṣe bẹ́ẹ̀ gbéyà nínú ìjọ Ọlọ́run pé lágbájá, àkókò tó ti lò nínú ìjọ yìí ó ti tó, láì sì ṣe pé bí ẹni náà ló wá tọrọ tó wá gbàṣẹ pé bàbá, mo ti sìn yín tó, bóyá gẹ́gẹ́ bí ọmọ wòlíì, èmi náà sì fẹ́ tẹ̀ wájú? Ǹjẹ́ ó ṣeé ṣe kí olùṣọ́ àgùntàn ìjọ, olórí ìjọ, kí ó sì wò kan nínú àwọn ọmọ àjọ rẹ̀ tàbí kan nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, bóyá lára àwọn ọmọ wòlíì ni, bóyá ìránṣẹ́ Ọlọ́run náà lẹni náà jẹ́ lábẹ́ rẹ̀ ni, àbúkàjọ́ ọmọ ìjọ tó sì wá wò títí? Torí mo ti ríru rẹ̀ rí pé ẹni tó sọ irú rẹ̀ fún mi rí pé olùṣọ́ àgùntàn sọ wípé ìjọ yóò lè pé ọmọ o, kó wájọ míì tó wà máa lọ ní ìsìn. Ǹjẹ́ ó ṣeé ṣe kí olùṣọ́ àgùntàn kan pé ẹnìkan ní túláàsì, by force by fire, pé o gbọ́dọ̀ jáde kúrò nínú ìjọ yìí dandan dandan ní tipátipá? Ṣé ó wà bẹ́ẹ̀ nínú ìwé mímọ́? Ṣé ó tọ́nà gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run? Eléyìí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, bí a ká sọ eléyìí, ká tọ́jú àwọn ìròyìn méjì tó kù di ọjọ́ di ọ̀sẹ̀ tó ń bọ̀, torí àkókò tí kò wá ń papá mára.
Ẹ ṣe, olóòtú. Ó ṣeé ṣe, ṣùgbọ́n kò tọ̀nà. Àwọn èèyàn wọn yàn ń ṣe é, torí ẹ̀ mo ṣe sọ pé ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe, àmọ́ kò tọ̀nà.
ṣùgbọ́n kò bá Bíbélì mu. Kì í ṣe bí Jésù ṣe gbé kalẹ̀ fún wa nìyẹn.
Ẹ ṣe á wò.
Tó bá jẹ́ pé ìjọ Ọlọ́run ní ìjọ yẹn, kò ṣeé ṣe. A pé Jésù ló gbé ìjọ yẹn kalẹ̀, tẹ́ni ti jọ̀wọ́ ìjọ yẹn fún Jésù.
Ìjọ Jésù ni.
Wọn ò lè lé ẹnìkan, bó tẹ̀ jẹ́ lẹ́ṣẹ̀, wọn ò lè lé jáde. Ká mọ̀ pé ẹni ó mọ̀ ṣàgbèrè ṣáà ni wọ́n ti bá sọ bá sọ kò gbọ́, wọn ò tó bẹ́ẹ̀ ká lè jáde. Torí pé Jésù ò lé ẹni tó ṣàgbèrè jáde.
Jáde.
Nígbà tó yẹ tó ṣàgbèrè gan tán, wọ́n sọ Jésù, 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 Jésù ń dáadáa tí Jésù tó bá sọ ni pé má dẹ́ṣẹ̀ mọ́ ni.
Ó dá lẹ́kọ̀ọ́.
Kò tó ti bẹ́ẹ̀ kó sọ pé òun lè dànù. So kò ṣe kò tọ́nà pé kéèyàn léèyàn kúrò nínú ìjọ Ọlọ́run, nítorí pé ó yẹ ká máa fojú wò pé tó bá jẹ́ Jésù ní, kí ló máa ṣe?
Àbí ojú tó yẹ ká, inú mi dùn, ojú tó yẹ ká máa fi wo ẹni
Pé kí tó yẹ pé Jésù ní, kí ni ìṣẹ̀lẹ̀ sí ìgbésẹ̀ tí mo gbé iṣẹ́ òní Jésù máa gbé ni?
Kí ni Jésù àṣẹ nínú ọ̀rọ̀ yìí?
Ṣé A lè rí ká tẹ̀ máa dárúkọ Jésù, ká ti sọ pé Paul, ṣé Paul lè léèyàn kúrò nínú ìjọ ni? Pé nǹkan ṣé Pétérù lè sọ pé ìwọ kúrò yá, kúrò nínú ìjọ mi, yá kúrò yá, máa lọ?
Àbí Pétérù lè léèyàn jáde?
Tó pé wọ́n mọ̀ wípé ìjọ Kristi ni ìjọ yìí, kì í ṣe tiwọn. Ẹni bó bá ṣe wù Kristi ló ṣe lè ṣe ìjọ ẹ̀. Tó bá jẹ́ tẹ́ni ẹ bá tiẹ̀ dẹ́ṣẹ̀, ọkàn wà lọ́dọ̀ Jésù. Jésù ló máa determine, ẹ̀mí ló máa determine nǹkan tó bá fẹ́ ṣe fún ẹ. Wo ti Ananiah àti Sàfírà ń gbà yẹn. Pé kì í ṣe Peter ló pa wọ́n o.
Rárá o.
Ṣe wọ́n ní Peter sọ wọn pé wọ́n dẹ́ṣẹ̀ sí ẹ̀mí mọ́. Ẹ̀mí mọ́ fúnra ló fúnra ẹ̀ dá wọn lẹ́jọ́. Wọn ò lé wọn o.
Kò sì ṣépè sọ wọ́n.
Kò lè ṣépè fún wọn.
Kì í ṣe pé Kò pé Sàfírà àti Ananiah pé ẹ ṣe báyìí báyìí ló ṣe máa rí fún yín, kó wá máa gégùn fún wọn.
Kò sọ pé kó wá máa kọ́ Rárá.
Torí àwọn rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ tán ṣe báyìí.
Kí ni yẹn ń ṣẹlẹ̀ ní ìjọ Ọlọ́run lọ́wọ́ báyìí? Kán wọ́n sọ kán ní àwọn ń gbé èèyàn rè pé mo máa fìpè mi gbé eré ṣépè fún ẹ.
Tí wọ́n á Mo fẹ́ béèrè báyìí Torí mo fẹ́ béèrè lọ́wọ́ pé ṣé ó tọ̀nà, torí wọn ò tí ì bá rú ẹ̀ pàdé nínú Bíbélì, kí wọ́n sọ pé ẹ̀ lágbájá, ìwọ ló ń dàjọ́ irú báyìí ló ṣe máa rí fún ọ báyìí ló ṣe gbogbo ẹni tó ń gbó tó ń sọ pé kí tó ń sọ àwọn ọ̀rọ̀ ìjọ ẹlẹ́yìn ìpè mi màá fi ré, màá fi nǹkan kan ṣe.
Ẹnìkan sọ, ìránṣẹ́ Ọlọ́run kan sọ ní ọjọ́ mẹ́ta, ó ní àwọn babaláwo ti ṣáàpù sí. Ó ní wọn wọ agbádá, wọn ò rùn mọ́ bíi ti tẹ́lẹ̀. Tó bá dé babaláwo tẹ́lẹ̀ ìpínlẹ̀ yàtọ̀, ó mọ máa rùn ní tó àmọ́ ìfọwọ́ ṣu. pé bẹ́ẹ̀ nísìnyí pé ipò babaláwo ti já sí, babaláwo ti jáde síta, pé orí pẹpẹ náà wá sí, wọ́n wá de suit, wọ́n wá ṣe wọ́n wá colourful.
Oríṣiríṣi àwọn ẹbọ tí wọ́n ti Wọ́n á tún fi kọ́là sí.
Wọ́n á fi kọ́là sí, wọ́n wá máa ṣépè lórí pẹpẹ. Ìwọ tó bá ṣe báyìí, iná Ọlọ́run kò jó ẹrun. Ìwọ tó àdúrà gbàkọgbì bí èpè bí èpè.
Àdúrà bí èpè.
Ìpè sáà táwọn lò ní so ó wá jẹ́ káráyè kó àwọn èèyàn káríṣẹ́ yẹn ṣe dáadáa.
Káríṣẹ́ yẹn ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ tó pe pásọ̀ lẹ́ni tó jẹ́ babaláwo Nítorí ìwà wọn, bí wọ́n ṣe wọ́n ń hùwà. Kò sẹ́ni tí Jésù fi sẹ́nu sí sẹ́nu pé kó máa fi èèyàn ré.
Kó máa gégùn.
Pé kó máa gégùn.
Bó ni wàá ṣe gba ìpè tí ẹ lọ pé ìpè
Jésù tí wọ́n kàn máa gé àgbélébùú, tí Jésù ń kú lọ, tó tún sọ pé bàbá dáríjì wọn pé wọn kò mọ tí wọ́n ṣe. So níbo la ti rí?
Nínú Bíbélì.
Ta ni bàbá ẹ? Ìwọ tó pè ẹ́ pásítọ̀ sọ pé o ti born again, ta ló bí ẹ? Tẹ́kùn lóòótọ́ Jésù ló bí ẹ lóòótọ́, níbo ló ti rí èpè? Ìbílẹ̀ tó ká máa
Tẹ̀bá fún àwọn èèyàn ré.
Ká máa fi èèyàn ré, kó sọ pé èèyàn kan torí pé èèyàn kan ṣẹ̀yìn personally, ká máa force ẹ̀ lé jáde kúrò ní church to the point wọ́n tó pé gbé àwọn CID wá pé kán ti jáde.
Àwọn tó ń ká àwọn ọlọ́pàá wá lé ìjọsìn láti.
Kọ́ wọn wá sí ilé ìjọsìn pé kán wá bá wọn ti ìránṣẹ́ Ọlọ́run ní o lẹ́ni yẹn, ẹni yẹn kàn jókòó sábẹ́.
Kó má tiẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Àkàlẹ̀ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run gan.
Ẹni tó wá wá sílé ìjọsìn, ṣèbí ó fẹ́ wá gbàwòsàn ni, ó fẹ́ wá mọ Ọlọ́run ni, ṣèbí ká lè yí lọ́kàn padà ní ṣọ́ọ̀ṣì wà fún pé káwọn tí ò tí ì mọ wọ́n bá ti dénú ilé nílé ìjọsìn, ká lè yí wọn lọ́kàn padà kán mọ Ọlọ́run ni. Èwo wá ló wá kù tá a fi ń lé wọn padà síta?
So ìyẹn la mọ̀ bí tí ìrèdè dúró, tí ìjọ Ọlọ́run wà lẹ́yìn lọ́wọ́ báyìí, iṣẹ́ wà tó wọ́n ti sọ ìjọ Ọlọ́run di nǹkan míì sìn. Wọ́n ti sọ di nǹkan Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣé, olùṣọ́àgùtàn. Torí àkókò wa, ẹ à ní lè rí jù bẹ́ẹ̀ lọ, torí mo fẹ́ mọ àwọn ìròyìn míì gbáǹkan gbèbí méjì míì bí alọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run àmọ́ mélèyìn wa. Ẹni tó sàsọtẹ́lẹ̀ pé Jésù tiẹ̀ ní dé mọ́, mo fẹ́ ká gbẹ̀yìn yẹ̀wò.
Ìyẹn Serious tiẹ̀.
Àmọ́ àkókò ti lọ. Ẹlẹ́ẹ̀kejì, mo tún fẹ́ kí a tún gbé yẹ̀wò. Mo tiẹ̀ ń gbọ́ wọ́n ní ìjọ kan náà wà tí wọ́n camp àwọn ọmọ àjọ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí pé wọ́n sọ pé Jésù ti fẹ́ dé, kọ́lọ́kọ́ ó kọkọ ẹ̀ sílẹ̀, oníyàwó kọ̀yàwó ẹ̀ sílẹ̀, kó má súnmọ́ yàwó ẹ̀, kó má súnmọ́ kọ, oníṣẹ́ ó fiṣẹ́ ẹ̀ lẹ̀, kó má lọ bí iṣẹ́ ẹ̀ mọ́, ẹni tó ń ṣòwò kó má lọ bí òwò.
Jésù ti fẹ́ dé. Kí Jésù lè bá wọn bẹ̀.
Lọ́sẹ̀ tó ń bọ̀ á gbẹ̀yìn yẹ̀wò dáadáa. Àwa fẹ́ ṣèwádìí wa dáadáa, tí ẹ fẹ́ mú a fẹ́ fojú wa rí jọ̀hún, a fẹ́ débẹ̀ ká wo bó tiẹ̀ ṣe ń lọ́bẹ̀, torí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí pé wọ́n wà ń bẹ̀ ni. Ó dáa ká máa retí bíbọ̀ Jésù lẹ́lẹ́ẹ̀kejì. Ní tí Jésù ní ká máa retí nìyẹn. Àmọ́ ọ̀nà wo lẹ́yìn gbà fi ń retí Jésù lẹ́lẹ́ẹ̀kejì? Àtẹni tó sọ pé Jésù tiẹ̀ dé mọ́, ní 1992 ló yẹ kí Jésù ti dé, pọ́lọ́run sọ fóun bẹ́ẹ̀. Èmi sọ fún ọ wípé Ọlọ́run ò sọ fún bẹ́ẹ̀. Ọlọ́run ò sọ irú ẹ̀ fún yẹn. Ọlọ́run ló fúnra ẹ̀ ló sọ pé Jésù ń padà bọ̀. Ń bò bá ṣe ta àwọn kankan àti ẹ̀ máa ṣe, wọ́n máa ń ṣe mistake kan sà. Ó pẹ́ tó tún fẹ́ máa correct ẹ̀ fáwọn èèyàn. I want to correct this notion today. Ó tiẹ̀ ti wá di gbajúgbajà láàrin àwa Kìrìsìtẹ́nì. Wọ́n bá wá ń gbàdúrà ẹlòmíràn sọ pé bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Jésù ò fa bíbọ̀ sẹ́yìn o. Bí Jésù kò bá tí ì dé, ẹni pé lọ́pọ̀ ọ̀gbà ní tẹ́ máa gbọ́ lẹ́nu mi
Tí ò bá tíì dé. Time tó bá máa dé ló máa dé, kò lè fà á sẹ́yìn.
Ẹni pé tí bá ti ń sọ̀rọ̀, wọn sọ pé bí Jésù kò bá tí ì dé ni wọ́n fi ń parí ètò fún yín, pé bí Jésù kò bá tí ì dé, á tún máa pàdé lọ́jọ́ 8.
Kò ṣeé fà sẹ́yìn.
Jésù ò fa bíbọ̀ sẹ́yìn o. Ẹ tètè, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, bí Jésù ò fa bíbọ̀ kankan sẹ́yìn. Nígbà àkókò bá tó tí Jésù ó dé, Yóò dé.
Yóò dé.
Kò sí ní tí ó di lọ́wọ́, kò sí ní tí ó dá dúró. Ìwọ ni kò tún wà rẹ ṣe, ìwọ ni kò yẹra rẹ wò, ìwọ ni kò múra sílẹ̀ dé. Mo gbàdúrà lórúkọ Jésù, nígbà Jésù bá dé, a ò ní di ẹni ìtanu o, a ó di ẹni ẹ̀yẹ o.
Àmín.
Ọlọ́run ó kà wá yẹ o.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí o. Bákan náà, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08030778593, ẹ lè lo as WhatsApp contribution tiyín. Ẹ dá sí ètò, ẹ dá sí ní tá a mú wá, ẹ fi èròǹgbà tiyín náà ẹ fi hàn. Ẹ dákun, ẹ má bu ẹnikẹ́ni o. Ẹ má jẹ́ kí a fi àbùkù kẹ́ ẹnikẹ́ni. Ẹ kàn fi èròǹgbà yín, ẹ fi léde gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Bákan náà, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún, ẹ̀yin tí ẹ bá ní testimony kan tẹ fẹ́ share ntọ́lọ́run ṣe nínú ayé yín, ẹ̀rí tó dára, ẹ̀rí tó dájú ni o, ẹ̀rí ìgbàlà, ìyanu ìgbàlà, ẹja fi hàn pé ńgbà bá kan báyìí báyìí nígbé ayé mi rí. Àwọn tẹ wọ́n tó afẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀, afẹ́ fi eléyìí kún tí a ń pè ní testimony time. Bó jẹ́ láàárín ìṣẹ́jú bíi 5, àá wà bá yín fi léde. Bó bá jẹ́ pé fóònù yín lẹ lè fi yà á láwòrán, kẹ́ yà á. Tó bá sì jẹ́ pé voice note ni, kẹ́kàn fi ohùn léde. Bó bá sì jẹ́ pé text message ni, ẹ fi léde fún pé kí ẹ jẹ́rìí, kí gbogbo àwọn èèyàn kí wọ́n sì rí ẹ̀rí yín wípé ẹ̀rí ìgbàlà ní tòótọ́. A máa retí náà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa méjèèjì ọ̀hún, 08030778593, eléyìí fún WhatsApp, then 07017551606, eléyìí fún àtẹ̀jíṣẹ́ SMS. Ẹ jẹ́ kí ó máa wọlé. Mo gbà ládùúgbà lórúkọ Jésù Kristi, àtèmi àtẹ̀yìn àjọ dé ìjọba ọ̀run ni o. Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá, inú wa dùn pé a pè wá sórí ètò tẹ̀sí jẹ́ wa lónìí.
Ẹ ṣé, olóòtú.
Kó tó di pé àwa yọ̀ǹda yín, gbogbo àwọn ìròyìn tá a mú wáyé, kí làmọ̀ràn yín fún àwọn olùgbọ́ ètò yìí, àwọn tó ń wò wá, gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbálá ayé, Bí àwọn náà bá bára wọn ní irú situation bẹ́ẹ̀, tí irú ọkùnrin ohun tó kọ̀wé sí JAMB tàbí Samuel Post, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí pé mo pa á lówe lẹ́ẹ̀kan, mo ní ìpàkọ́ onípàkọ́ là ń wò, ẹni ẹlẹ́ni ló ń rí tí òun kálukú tiẹ̀ ń bẹ tèmi ń bẹ lára àbí tiẹ̀ ń bẹ lára rẹ. Gbogbo ibi táwa náà ti kùnà, gbogbo ibi táwa náà ti ṣubú, gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ wà nínú ọ̀rọ̀ wa, ẹ gba àwọn èèyàn nímọ̀ràn. Irú ìgbésẹ̀ wo ni wọ́n gbé bí wọ́n bá fẹ́ ṣe àtúnṣe tí wọ́n pè ní restitution? Ọ̀nà wo là á gbà ṣe? Bó o lèèyàn sì ṣe ń ṣe àtúnṣe tí ó fi ń kẹsẹ̀ járí, tí ò ní ní pé ó kù díẹ̀ káàtó nínú láàrin ìṣẹ́jú kan?
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé mà.
Ẹ̀yin ará ilé, mo fẹ́ kẹ́ mọ̀ wípé nígbà tá a ti di ọmọ Ọlọ́run, ìgbé ayé ọ̀tun là ń gbé. Ẹ̀mí Ọlọ́run ló sì máa ń darí wa. Ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé, ẹ jẹ́ ká bọ́ Ọlọ́run sọ, kẹ́ ẹ̀ máa darí wa. Tẹ́ bá rí i pé ẹ fẹ́ ṣe restitution, ẹ fẹ́ ṣàtúnṣe, ẹ bọ́ Ọlọ́run sọ, kẹ́mi Ọlọ́run darí yín bó ṣe yẹ kẹ́ ẹ rìn, kẹ́ ẹ má fi ẹran ara ìtara pé ẹ ti gba Jésù kẹ́ ẹ fi ṣe restitution. Ẹ bọ́ Ọlọ́run sọ, kẹ́mi máa ń sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa ń gbé ìgbésẹ̀ yẹn. Kọ́ tẹ́ bá lọ fẹ́ rárá ṣe, ó lè lọ ṣàkóbá fún yín. Wọ́n tó bá jẹ́ ẹ̀mí Ọlọ́run ló darí yín, kò lè ṣàkóbá, nítorí pé ó mọ ibi tó mú yín lọ ni. Kọ́lọ́run kó ran gbogbo wa lọ́wọ́.
Àmín. Ẹ ṣé púpọ̀, Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Inú wa dùn pé ẹ tún wá sórí ètò fún ti tòní. Àdúrà wa ni wípé orí ọ̀fẹ́ Kristi eléyìí tó wà fún yín kó lórúkọ Jésù kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
A sì gbàgbọ́ pé bí alọ́jọ́ 8 náà, a tún máa retí yín lórí ètò ká lè wá yànnà àwọn ìròyìn tí ó kù.
Agbára Ọlọ́run ṣe wà ní.
Bí Jésù kò bá tí ì dé, ẹ tún lórí ọ̀fẹ́ láti máa wo Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, kí a lọ rèé fẹsẹ̀ rajó díẹ̀, kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Lẹ́yìn náà, ìhìnrere náà ni ó máa gorí afẹ́fẹ́ níbi tá a ti máa kẹ́kọ̀ọ́ Bíbélì síwájú àti síwájú sí i. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.